Ní ẹ kì í ṣe àìmọ̀ fún olóko bọ̀.
Alhamdulilayi.
Fún àwọn tí wọ́n ẹ̀sẹ̀ ń rí àwòrán yín lórí ayélujára wa, Alálàyé Online TV, tá a fi ìlú Kútọ́nù fi ṣe ibùgbé, bàbá wa, ẹ bá wa dá orúkọ yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ tèmi ní Alhaji Muhammadu Saheed Olúọmọ ìlú Kútọ́nù.
Allahu Akbar.
So Olúọmọ Kútọ́nù ni àwọn olólùfẹ́ mi máa ń pè mí. Alhamdulilayi.
Ọpẹ́ ni fọ́lọ́run, bàbá wa. Ìdí ọpẹ́ náà ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ títọ́ lọ́run.
Ẹ ṣé.
Bàbá wa, ẹ jọ̀ọ́, ọmọ ìlú wo gan ni ẹ̀ ń ṣe ní pàtó?
Ọmọ ìlú Ìlọrin ni mí. Ọmọ bíbí ìlú Ìlọrin, ní Balógun Fúlàní náà ti bí mi nílùú Ìlọrin. So mo á fi ìlú Kútọ́nù ṣe ibùgbé.
Ẹ ṣeun, bàbá wa. Ìlọrin ò ní bàjẹ́, Kútọ́nù náà ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ títọ́ lọ́run.
Àmín Ọlọ́run. Àmín, bàbá mi.
Bàbá wa, iṣẹ́ wo gan ni ẹ̀ ń sọ ẹ̀ ń ṣe ní pàtó?
Ah, alhamdulilayi, iṣẹ́ àáfàá ni mo ń ṣe o.
Allahu Akbar.
Iṣẹ́ àáfàá ni mo dẹ̀ gbé wọ̀lú Kútọ́nù. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run léni pé Ọlọ́run fàlùbáríkà sí gbogbo nǹkan tí mò ń ṣe, lọ́lọ́run mi ń fi ra ẹ̀ hàn. So alhamdulilayi, Ọlọ́run fàlùbáríkà síṣẹ́ mi gan. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ àáfàá ni mo ń ṣe.
Ẹ ṣeun, bàbá wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá wa, tá a bá dọ̀tún tá a dósì níbí náà, níwájú, lẹ́yìn, lọ́tún lósì, Olú ọmọ ni wọ́n ń pariwo, Olú ọmọ ni wọ́n ń sọ lọ́tún lósì. Bàbá wa, kí ni ìdí Olú ọmọ gan, àti pé kí ló bí Olú ọmọ ní pàtó?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí àwọn olólùfẹ́ mi nílùú Kútọ́nù, àwọn ọmọ Nàìjíríà tàjọ ń gbé bẹ̀ tá a fẹ́ràn ara wa, àwọn náà máa ń pè mí ní Olú ọmọ Kútọ́nù, Olú ọmọ Kútọ́nù. Mo dẹ̀ dúpẹ́ pé látijọ́ yẹn lọ́hùn náà, mò ń maintain orúkọ yẹn títí dèní. So mò ń ṣe jẹ́jẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fa àlùbáríkà sí. So alhamdulilayi, nílùú Benin Republic ó, nílùú Kútọ́nù ni wọ́n ti sọ mí ní Alhaji Olú ọmọ Kútọ́nù. So alhamdulilayi, mo dẹ̀ ń maintain ẹ̀.
Ọpẹ́ ni fọ́lọ́run, bàbá wa. Ìdí ọpẹ́ náà ò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ títọ́lọ́run.
Àmín Ọlọ́run. Àmín, ẹ ṣé.
Bàbá wa, ẹ jọ̀ọ́, dákun tó lọ́lọ́run, àwa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni ẹ
Àìmọ̀ bóyá ẹ lè bá ẹ lè yọ̀ǹda ẹ̀ fún wa.
mo máa ṣe.
Fún àwọn olólùfẹ́ yín, ìdá èyí tó ń jẹ̀ràn kan láti rí ni, abẹ́ni tó ti rí tipẹ́, abẹ́ni tí ọ̀mọ̀ ẹ̀ tó kẹ́ pé orúkọ yín lásán ló ń gbọ́, tó wá sọ pé ní àníṣólú ọmọ Kútọ́nù yín náà níṣẹ́ òun sáàbò ló ti lè rí iṣẹ́ lè bá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi gangan lèmi.
Allahu Akbar.
Ọlọ́run ọba ò ní fẹ́ lómi ìsinmi o.
Àmín, bàbá wa.
Èmi náà làlájì Babátúndé Saheed, Olú ọmọ ìlú Kútọ́nù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ojú tẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi, etí yín ò ní di.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Gbogbo ọ̀nà tí oníkálukú ń gbà tó fi ń rówó, Ọlọ́run ò ní jẹ́ kọ́nà dí mọ́ wa.
Àmín àṣẹ.
Gbogbo àwọn tá a wá wà lájò tí à ń ṣiṣẹ́ ajé, Ọlọ́run jẹ́ ká kéré òkú délé o.
Àmín àṣẹ.
Ọlọ́run kó máa dáàbò bo gbogbo àwọn àní gbòpọ̀ ẹnìkọ̀ọ̀kan wa wálé.
Àmín àṣẹ.
Pàtàkì àdúrà mi, ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ Alálàyé nǹkan ńlá nǹkan ńlá lẹ gbé dání o.
Alálàyé Radio TV lábẹ́ OPU, Òṣogbo Progressive Ẹ ṣeun, bàbá wa.
Alálàyé, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní abẹ́ iléeṣẹ́ náà tẹ́ ń ṣiṣẹ́, Ọlọ́run aba aláàánú kò ní fi kú tó yáwọ́ pa yín o.
Àmín.